Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ̀yin obìnrin, mo sọ fún yín pé a máa ń fi ọyàn feed ọkùnrin ni. Tẹ́ bá ń gbé ọyàn sí ọkùnrin lẹ́nu, ẹ máa jẹ́ kí ọkùnrin máa suck ọyàn bí ẹni gbà tẹ́ bá ń feed ọmọ yín, pé ẹ̀ ń feed baby. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń feed ọkùnrin pẹ̀lú ọyàn. Tẹ́ bá ń feed ọkùnrin pẹ̀lú ọyàn, mo ti sọ fún yín, ẹ máa mú ọyàn báyìí, ẹ máa mú ọyàn yẹn, ẹ máa gbé báyìí sí wọn lẹ́nu ni. Bẹ́ẹ̀ ṣe máa gbé sí wọn lẹ́nu ni. Ẹ wá mú, ṣe mọ̀ pé tẹ́ bá ń feed ọmọ yín lọ́yàn, ẹ máa mú ọwọ́ méjì báyìí, ẹ fi tẹ ọyàn sí wọn lẹ́nu báyìí. Bẹ́ẹ̀ ṣe máa fi sí ọkùnrin lẹ́nu nìyẹn. Bọ́ ṣe ń fi ọyàn feed ọkùnrin lẹ́nu nìyẹn. Ẹ mú ọwọ́ yín, ẹ fi tẹ ọyàn yẹn sí wọn lẹ́nu. Ó depend, tẹ́ bá ti ń ṣe díẹ̀ díẹ̀, tó bá yá, ẹ gbé pọ̀ báyìí gbàgà sí wọn lẹ́nu straight. Ẹ wá máa rí bọ̀ wọ́n, ẹ máa rí bọ̀ wọ́n lẹ́nu. Ẹ bá ti yọ kúrò lẹ́nu wọn, ẹ mú ẹnu lọ sí ibi ẹ̀pọ̀, ibi okó wọn, ẹ suck okó wọn díẹ̀ láti ibi orí okó wọn, ẹ lọ suck ọyàn tiwọn náà. Mo sọ fún yín pé wọ́n máa ń gbé ọyàn sí ọkùnrin lẹ́nu ni. Tẹ bá ń ṣe bẹ́ẹ̀, tẹ gbé sí wọn lẹ́nu báyìí, tán fà díẹ̀, tẹ yọ, tẹ lọ lẹ́yìn lọ bá wọn mú okó, tẹ gbé ẹnu kúrò lóko, tẹ gbé sórí ìdodo, tẹ gbé ẹnu kúrò lódodo, ẹ gbé sórí ọyàn tiwọn náà, ẹ bá wọn fà. Ọkùnrin yẹn máa máa lọ, á máa lọ bí ìgbà tí ejò tó ń lọ ni. Ẹ máa rí tó máa máa ká gbogbo ẹsẹ̀ kọ̀, torí nínú ọpọlọ ẹ̀ ní kinní yẹn ti ń dáhùn. Á máa lọ, á máa ká gbogbo ẹsẹ̀ kọ̀, á máa lọ, á máa ká gbogbo ẹsẹ̀ kọ̀. Bọ́n ṣe ń fi ọyàn bá ọkùnrin ṣeré nìyẹn. Dẹ̀ nígbà míì, ẹ lọ síbi oko wọn, ẹ jẹ́ kí oko wọn kó wà láàrin ọyàn yín méjì, ẹ pa ọyàn yín dé mọ́ báyìí. Bẹ́ẹ̀ náà ṣe ń fi ọyàn bá ọkùnrin ṣeré. Kò ṣe pé bí mo ní ẹ wá ní àǹtí Yínká ní kó máa mọyàn, ẹ wá sùn lẹ wọ́gán ló máa kọ́ lẹ́ yá mọyàn. Bí ìgbà tẹ́ bẹ́ fẹ́ fún ọmọ yín lọ́yàn, ẹ sọ fọ́kùnrin yẹn, ó yá mu ọyàn, ẹ gbé sí lẹ́nu báyìí. Ẹ bá ti gbé sí lẹ́nu, ẹ fọwọ́ rì mọ́ lẹ́nu. Ẹ mọ̀ nígbà yẹn náà, orí tí yín gan ti ń táṣì. Ẹ mú ọwọ́ ẹ fi sójú òbò yín kó máa rò. Ẹ máa feel finger yẹn pé òbò yín ti ń wet. Bá ti gbé sí, ẹ wá fọwọ́ mọ́ ibi ẹnu kókó yẹn kó lè ẹnu kókó yẹn lè wọ ẹnu ẹ̀. Tẹ́ bá máa wo kókó ọyàn yín, ẹ rí pé ó ti tóbi, ó ti yọ síta. Ẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ lọ síbi ojú ẹ̀pọ̀n ẹ̀, ẹ lá okó ẹ̀, ẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ lá ibi ìdodo ẹ̀, ẹ mẹ́nu kúrò ńbẹ̀, ẹ lá ibi ọyàn ọkùnrin yẹn náà. Nígbà yẹn ọkùnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní lọ́ bí ejò, ó ti ń ká, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Bọ́n ṣe ń bá ọkùnrin ṣeré nìyẹn. Kò ṣe pé ẹ̀yin lẹ máa jókòó, ẹ kàn sùnlẹ̀ ní kọkùnrin máa mọ ọyàn. Wọ́n máa ń fi ọwọ́ gbé ọyàn sọkùnrin lẹ́nu ni. Ẹ máa jókòó sẹ́gbẹ́, ẹ máa sùn sẹ́gbẹ́ ẹ máa lie down sẹ́gbẹ́ ẹ máa ti orí ẹ̀ sí bígbà tẹ́ fẹ́ feed ọmọ yẹn. Ṣáwọn bá ṣe ń feed ọmọ wa tọmọ bá mọ ọyàn. Fún ẹ̀yin tẹ́ ì tí ìbímọ ni mò ń sọ fún yín. Tẹ́ mọ̀ pé tí n bá rí mi ò kí ń sọ, ó ní nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀. Èèyàn kan ló bi mí pé báwo náà ṣe ń ṣe, bọ́n ṣe ń fún ọkùnrin lọ́yàn nìyẹn. Ẹ̀yin obìnrin náà, ẹ má gbàgbé o, ẹ má parọ́ fọkùnrin o. Ṣé mo pọkùnrin ni mo sọ pé má parọ́, má parọ́. Tó bá fẹ́ matchmake lórí platform mi, nǹkan tó bá ní ṣe, tọkùnrin bá ní kó wá, kò ṣe dandan ni pé kó lọ níjọ́ kọ̀ọ̀kẹ́ ìdóra yín lọ. Tó bá dẹ̀ ní lọ, mọ bó ṣe máa sọ, má parọ́ fún. O lè sọ pé òdì fẹ́ wá sílé ẹ̀ pé kẹ́ pàdé níbì kan, ṣùgbọ́n má parọ́. Kò sí irọ́ lórí platform mi o, torí mo ti ń irú àwọn irọ́ kéékèèké tẹ́ bá pa, ó máa ń piss ọkùnrin off. And the reason ni pé ojú wọn ti rí, especially àwọn tójú wọn ti rí dáadáa, especially àwọn tí wọn ti fẹ́ take any chances pẹ̀lú obìnrin. So ẹ má pa àwọn irọ́ kéékèèké tó máa sọ pé àwọn ò ṣe mọ́, torí wọ́n lè jẹ́ pé tó bá ti fàyè gba irọ́ kékeré, ibẹ̀ ní láti máa ṣẹlẹ̀. So ẹ̀yin obìnrin tẹ́ ń bá matchmake lórí platform mi náà, ẹ má pa irọ́ fún ọkùnrin, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Then ní ìjọ Monday, mo ti fi link YouTube mi sí orí page mi. Ẹnikẹ́ni tó bá fẹ́ wà part of the matchmaking can click on that link láti join my YouTube channel. The link is already there. I need the light on. The link is already there, so you can the link is already there. You can join my YouTube channel through the link tí mo fi sí orí platform mi. Ẹ jẹ́ ká pàdé níjọ́ Monday lẹ́ẹ̀kan náà. Ẹ má gbàgbé, fún gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń béèrè pé báwo náà ṣe ń fi ọyàn feed ọkùnrin, wọ́n máa ń feed ọyàn, wọ́n máa ń feed ọkùnrin lọ́yàn bí ìgbà tí yóò ń feed ọmọ ẹ̀ ni. Mo dẹ̀ ti fún yín ní routine. Tó bá bẹ̀rẹ̀, ṣé mo pé tó bá dúró tó ń feed ẹ̀ lọ́yàn, ibi tó máa máa bá ṣeré ní ojú òbò ẹ̀. So nǹkan tó lè rí fi bá ṣeré nìyẹn. Nígbà tó bá mu ọyàn, kò sí bí wọ́n ṣe fẹ́ move. O lè fi ọwọ́ kan gbá okó ẹ̀ mú. Tó bá ti gbé ẹnu gbé ọyàn kúrò lẹ́nu ẹ̀, lọ síbi okó ẹ̀, kó mu okó ẹ̀, kó mu ibi ìdodo ẹ̀, kó mu ibi ọyàn tiẹ̀ náà. Gbà yẹn á ti máa lọ, á máa lọ bí ejò, á máa ká ẹsẹ̀ sókè ni.
Honestly. So ẹ jẹ́ ká pàdé lọ́la lágbára Ọlọ́run. Ẹ kú ojúmọ́ o, ire o, dàbọ̀.